Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Kàtó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn àgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló ti kọminú pé ìhùwàsí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti fi hàn pé kò mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Joe Ajaero ló ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe ìpèsè àwọn ohun ètò ààbò àti ètò abọ́nidójútòfò sílẹ̀ fún àwọn òṣìṣẹ́. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ló ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Olóyè àgbà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re Adébáyọ̀ Ọdúnowó ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ náà gbọ́dọ̀ máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹgbẹ́ Ohanaeze Ndigbo láti jẹ́ pàtàkì láwùjọ. Àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ké gbàjarè tí wọ́n gùn lé ìwọ́de látàrí ìkọlù àwọn Fúlàní. Ìròyìn ilẹ̀ òkèèrè: àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Israel ló ti ṣe àpatì èròjà ogun bí ìbọn àti àdó olóró láti ṣe àmúlò omi òkun fún ìkọlù sí ikọ̀ ọmọ ológun Hamas. Lákòótán, ìròyìn eré ìdárayá: alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé gbígba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ló jẹ orílẹ̀‐èdè Nàìjíríà lógún. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwọn àgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà NEF ló ti ń kọminú pé ìhùwàsí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi hàn pé ó mú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé lọ́kùnkúndùn ju ọ̀rọ̀ ètò ààbò lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Olóyè àgbà nínú ẹgbẹ́ náà, Ọ̀mọ̀wé Usman Yusuf, ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti fi hàn pé kò mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn àti pé ètò ọrọ̀ ajé nìkan ló jẹ́ lógún. Bákan náà, àwọn kò tí ì rí ọwọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní ní orílẹ̀-èdè US tí àwọn wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, àwọn mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn nípasẹ̀ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè náà. Lákòótán, ó ní àwọn ọ̀rọ̀ bíi ètò ààbò, ìwà ìgbésùmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn mìíràn ló ti dàbí ẹ̀gbin sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joe Ajaero, ló ti sọ di mímọ̀ pé àwọn yóò ṣe ìpèsè àwọn ohun tó dàbí àwọn ìyẹn nẹ́ẹ̀tì ààbò àti ètò abánidójútì òfò fún àwọn òṣìṣẹ́ tó ṣeéṣe kí wọ́n pàdánù iṣẹ́ wọn lásìkò àyípadà ètò agbára lágbàáyé. Ajaero ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí níbi ìpàdé COP28 tó ń lọ lọ́wọ́ ní ìlú Dubai, orílẹ̀-èdè UAE. Ìpàdé tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa jà fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó ní ìgbésẹ̀ náà ló máa wáyé níbàámu bí ètò kan ṣe máa gbìnàyà nípa ti ìyípòpadà agbára láì fi ẹnikẹ́ni sẹ́yìn nípa ti ìlànà náà. Lára àwọn tí ọ̀rọ̀ náà kàn ní àwọn òṣìṣẹ́ ní ilé iṣẹ́ epo àti àwọn òṣìṣẹ́ tó ṣeéṣe kí wọ́n pàdánù iṣẹ́ wọn lọ́jọ́ iwájú fún ìdí kan tàbí ìkejì. Ajaero sọ lákòótán pé ṣáájú ìgbésẹ̀ ìyípòpadà agbára náà, àwọn gẹ́gẹ́ bí àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC, àwọn yóò pọnmílẹ̀ de òǹgbẹ lórí ọ̀rọ̀ náà. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC láti ẹnu alága wọn Ọlá Olúkóyèdé ló ti kọminú bí ìwà ìlú jìbìtì orí ẹ̀rọ ayélujára ṣe wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n lọ́wọ́ sí ìwà àgbé orí ẹ̀rọ ayélujára lu jìbìtì. Ọlá Olúkóyèdé, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tí ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ DAAR Communication PLC ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá, ó ní iléeṣẹ́ náà àti àwọn akẹgbẹ́ wọn lọ ní ipa pàtàkì láti kó nípa ṣíṣe ètò ìlanilóye fún àwọn ọ̀dọ́ lórí ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Bákan náà ló ní àwọn ọ̀dọ́ yìí ni àwọn ń ṣe ìgbáradì àbí fi ojú sọ́nà fún láti di adarí lọ́jọ́ iwájú. Torí náà kí àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ má dẹ́kun àti máa bá wọn sọ láti jáwọ́ lórí ìwà náà, ìwà ṣíṣe ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára láwùjọ gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí wọ́n jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olóyè àgbà kan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re Adébáyọ̀ Ọdúnọwọ́ ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ náà gbọ́dọ̀ máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rìn pọ̀ lọ sí iwájú pẹ̀lú ẹgbẹ́ ẹ̀yà Ìgbò, ẹgbẹ́ tí orúkọ wọn jẹ́ Ohanaeze Ndigbo lọ́pọ̀ ìgbà láti lè jẹ́ pàtàkì láwùjọ. Ọ̀rọ̀ tí Ọdún Owó fi léde nínú àtẹ̀jáde lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tó ń gba àlejò ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti ìlú Ìkẹ́nnẹ́, ìjọba ìbílẹ̀ Òdògbólú nípínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ké gbàjarè lórí ìwà pípa èdè Yorùbá tì. Bákan náà ló ti ṣe ìkìlọ̀ pé ẹwà ìtàn Yorùbá àti àṣà ni kò sí ìdáàbòbò fún. Ọdún Owó sọ síwájú pé láti jẹ́ kí ẹgbẹ́ náà jẹ́ pàtàkì ṣe pàtàkì láwùjọ, àwọn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ẹgbẹ́ Arewa Consultative Forum àti àwọn ẹgbẹ́ ẹ̀yà mìíràn, àti pé láti ṣe àṣeyọrí nípa ti ìlànà òṣèlú, ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbọ́dọ̀ fi àyè gba ìwà ìṣọ̀kan pẹ̀lú àwọn ẹgbẹ́ mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ẹlẹ́yàmẹ̀yà. Àwọn ẹgbẹ́ àgbẹ̀ láti ìjọba ìbílẹ̀ Àgọ́-Òwu, ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti gùnlé ìwọ́de ní iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Ìṣẹ́gun láti fi ẹ̀hónú hàn lórí ìkọlù àwọn ẹgbẹ́ Fúlàní ní agbègbè náà tó fi mọ́ bí wọ́n ṣe ń ba èrè oko wọn jẹ́. Níbi ìwọ́de náà ló ti ṣe àfihàn àwọn pátákó pẹ̀lú àkọlé onírúurú nígbà tí wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn lórí ọ̀rọ̀ náà. Ọ̀kan lára àwọn àgbẹ̀ náà, Jimoh Ramon lórúkọ rẹ̀, sọ di mímọ̀ pé ìwà àwọn Fúlàní yìí ló ti kọjá àfaradà. Bákan náà ní gbogbo ìgbà làwọn Fúlàní yìí máa ń dúnkokò mọ́ àwọn nínú oko wọn, àti pé ìkọlù yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti máa ń wáyé tipẹ́tipẹ́ tí kò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Jimoh Rahman sọ síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kò ní ohun èròjà ogun láti máa ṣe ìdáàbòbò fún ara wọn lọ́wọ́ àwọn aráabí yìí tí wọ́n jẹ́ Fúlàní. Bákan náà àgbẹ̀ ni àwọn jẹ́, àwọn sì nífẹ̀ẹ́ iṣẹ́ àgbẹ̀ ló mú kí àwọn gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn láti dẹ́kun gbogbo àwọn ìkọlù yìí láti ọ̀dọ̀ àwọn Fúlàní. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Israel ló ti ṣe àpatì èròjà ogun bíi ìbọn àti àdó olóró láti máa ṣe àmúlò omi òkun níbi ìjà ogun sí ikọ̀ ọmọ ológun Hamas ní ìlú Gaza. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ojú ọ̀rọ̀ náà léde pé orílẹ̀-èdè Israel ló ti ṣe àgbékalẹ̀ agbára láti ṣe ìkọlù sí ikọ̀ Hamas lẹ́yìn tí wọ́n ṣe àwárí pé àwọn ikọ̀ ọmọ ológun Hamas yìí ni wọ́n sá pamọ́ sí abẹ́ ibùdó kọ́lọ́fín kan. Bákan náà ni ìròyìn náà sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà yóò máa ṣe ìpalára fún ìpèsè omi láti jẹ́ kí omi náà di kò ṣeé mu fún àwọn ará ìlú Gaza. Ṣáájú ni akọ̀ròyìn Israel David Eli ti sọ di mímọ̀ nígbà tó ṣe àfihàn àwọn fọ́nrán àti àwòrán ibi tí àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Israel tí wọ́n ti ń ṣe àmúlò omi òkun náà láti máa ṣe fi ìkọlù sí ikọ̀ Hamas. Bákan náà nínú fọ́nrán náà láti rí àwọn ikọ̀ ọmọ ológun Hamas tí wọ́n ń lúwẹ̀ẹ́ nínú àgbàrá odò náà láti dóòlà ẹ̀mí wọn lọ́wọ́ àwọn ọmọ ológun Israel. Lákòótán, ìròyìn eré ìdárayá.
Alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti sọ di mímọ̀ lọ́jọ́rú òní fún akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles Jose Peseiro láti rí i pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó fẹ́ wáyé ní orílẹ̀‐èdè Ivory Coast bẹ̀rẹ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀. John Enoh ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà Ibrahim Gusau àti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ṣáájú ìdíje náà tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀ ní orílẹ̀-èdè Ivory Coast. John Enoh sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń pòǹgbẹ fún ife ẹ̀yẹ náà lẹ́yìn tí wọ́n gbà á gbẹ̀yìn lórílẹ̀-èdè South Africa lọ́dún 2013 lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá olóògbé Stephen Keshi. Bí ẹ kò bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà ló ti kó pọ̀ sínú ìsọ̀rí pẹ̀lú orílẹ̀-èdè Guinea-Bissau, Equatorial Guinea àti ikọ̀ agbábọ́ọ̀lù olùgbàlejò Ivory Coast níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn ti AFCON ti ọdún tó ń bọ̀. Bákan náà, ọjọ́ 13 nínú oṣù kínní ọdún tó ń bọ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọn níbi ìdíje náà. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí wọ́n kọminú pé ìhùwàsí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi hàn wípé kò mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC Joe Ajaero ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe ìpèsè àwọn ohun èlò ààbò àti ètò abánidójútòfò fún àwọn òṣìṣẹ́ tó ṣeéṣe kí wọ́n pàdánù iṣẹ́ wọn. Àjọ tó rí sí ẹni bá ṣe owó ìlú ní kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ló ti kọminú nípa ti bí àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe wọ́pọ̀ níbi ìwà agbórí ẹ̀rọ ayélujára lu jìbìtì. Olóyè àgbà kan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ náà gbọ́dọ̀ máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rìn pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Ohanaeze Ndigbo láti jẹ́ pàtàkì láwùjọ. Àwọn ẹgbẹ́ àgbẹ̀ láti ìjọba ìbílẹ̀ Àgọ́ Òwu ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti gùnlé ìwọ́de ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí látàrí ìkọlù àwọn Fúlàní ní gbogbo ìgbà. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn ọmọ ológun orílẹ̀-èdè Israel ló ti ṣe àpatì èròjà ogun bíi ìbọn àti àdó olóró láti máa ṣe àmúlò omi òkun níbi ìjà ogun sí ikọ̀ ọmọ ológun Hamas. Lákòótán, ìròyìn eré ìdárayá: ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti sọ di mímọ̀ fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro wípé gbígba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ló jẹ orílẹ̀‐èdè Nàìjíríà lógún púpọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe lórí YouTube wa láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.